Kí lọ́kàn mi pẹ̀lú mèrè?
Kò kàn bàbá.
Ìtọ́ka tèmi ni wípé gbogbo àwọn olólùfẹ́ Ọlọ́run bí nǹkan ò ṣe ní kàn wọ́n.
Kí nǹkan ò ní ṣe wọ́n.
Tèmi nu.
Tó kan bàbá wa nù.
Fàkátì.
Tó kàn wọ́n nù.
Jù báwọn lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
The dot. Bí gbogbo èèyàn tó bá sì fojú kàn mí láyé bí n bá ń ṣe bí Ọlọ́run ó ṣe ní ó máa ṣe rere
Bẹ́ẹ̀ o. Yóò yí padà. Tó bá ti fojú kan bàbá wa, gbogbo ẹni tí bá ti ṣaburú, tó bá ti fojú kan bá yóò yí padà. Yóò sọ̀rẹ́ńdà ní.
Ìtọ́ka èmi nu.
Tó kan bàbá wa nù.
Gbogbo ẹni tó bá fojú kàn ń bọ̀ bá dáa fún yín. Tí à ní pọ̀jù báyìí lọ lẹ́nu. Tí à ní pọ̀jù báyìí lọ.
Àpọ̀.
Níjọ́ ní ìta wa mọ́tò tẹ gbé wá ṣọ́pọ̀ tó báyìí.
Ọ̀pọ̀ tó bá yìí àti tó lẹ́kún. Ẹ ò lè wà, ó ti wá lọ́dún ni.
Ó tún wá lẹ́nu.
Ọkùnrin wa lẹ́mìí.
Ní èsì nísìnyí, ààrẹ nìkan tó wò pé ibi tẹ́ ẹ bá ti ń pin, èmi náà lérò ń bẹ̀ láti wá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lé gbogbo tọ́lọ̀ ṣe fún mi láyé wallahi tọ́lọ̀ ẹ̀ àwọn àfáà wa kọ́ wa ń kéwù.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ti pé ìjẹ́ nǹkan míì tọ́lọ̀ tó wá bù wá.
Tọ́lọ̀ ṣe yìí.
Jẹ́ pé ká máa tú wá súnmọ́ lọ ká máa rí fèrèfèrè ibi kẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni o.
Wọlé àwọn àfáà wọn kọ́ wa lé.
Wàláhì wọn kọ́ wa. Wọn kọ́ wa kéwù nìkan.
Òun ni òfin bẹ́ẹ̀ mọ́ mi lára.
Bẹ́ẹ̀ni.
Kí máa pe bàbá kẹ ìyá kan máa sọ bàbá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Rárá o. A ti bẹ̀rẹ̀ núnú.
Ẹ̀wọ̀n kan láti sọ látòní.
Bẹ́ẹ̀ni.
Àti sọ̀rọ̀ Ọlọ́run rárá.
Àti sọ kankan, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Kí owó wo ni wọ́n fẹ́ fún ata fi wá kí wọ́n tó bẹ́ẹ̀.
Níbo?
Allah.
Tó lórí kan báyìí kí irú kábíyèsí ní kíkì tí ń kí wọ́n látòní.
Ní kíni yóò ní jọ́ ti bọ́lá pò wọn bá mi.
Mọ́lù Nàzálà.
Ní kíni yóò ní jọ́.
Sọ́wọ́ wà ní jáde.
Ní kíni owó kan wọ́n ìgbé wa.
Yóò kàrájà, yóò kàrájà.
Gbogbo èyí tẹ́ ń bá Máyégún ṣe lẹ́ẹ̀kan. Èmi mọ bí mo ti lè rìn ká.
Bẹ́ẹ̀ni.
Owó fi jáde.
Bẹ́ẹ̀ni. Àwọn sì ní ẹ fáwọn lónìí bá mi.
Tó jẹ́ nísìn.
Bẹ́ẹ̀ni.
Níbi tá a lè rìn wọ́n kàkí mọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni o.
Nígbà bá kọ́ sọ iye owó tí ń bẹ lápò èèyàn kò pin.
Kò tán.
Tó ti kọ́kọ́ kó sílẹ̀ tá a sì ká tó jọ pé
Kò tán. Yóò bá wa parọ́ yóò aṣojú wa. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀tán.
Ẹnu kájọ pin bó wá
Kájọ pín méjì. Ó jẹ́ pé ká gba gbogbo ẹ̀ tán bá mi. Èkó yá.
Sí wàhálà.
Ẹnìkan wá lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí níjẹrin àbí jẹ̀fà. Ó ní àwọn ọ̀rọ̀ kan bẹ àwọn fẹ́ wá rí mi kí lẹ fẹ́ rí mi fún ẹ sọ.
Kí lẹ fẹ́ rí bá kí lẹ fẹ́?
Mo ní wẹ́rẹ́ olè lọ́ fẹ́ jà.
Ó lè ní, ó lè ní.
Lọ́wọ́ ní àwọn kìnnì kan bẹ, àpótí kan bẹ, àwọn ọ̀gá lọ́gá àwọn àmì ibi tí wọ́n gbé sí, àwọn ọ̀gá àwọn wọn ò fẹ́ kí anybody débẹ̀, àwọn ọ̀gá afẹ́kẹ́ nìkan lọ gbé e, bọ́ bá lè ó lè ní ọ báǹkì lọ́ fẹ́ lọ
Ó lè ní ọfẹ́ jalè ní báńkì lọ́kọ̀ fún.
ọ̀gá rẹ̀ olókòwò síbì kan.
Ọ̀gá rẹ̀ o.
Lọ́wọ́ pẹ́
Yóò lọ fi kówó ní báǹkì ní wá.
Kí ló wà bẹ́ẹ̀? Ṣiṣẹ́ tí wọ́n bá wá gbé nǹkan o, tí ẹni tí wọ́n ní ọmọ aṣọ sí òsórí ibú.
Kò sórí ibú tí kò bá nù, kó bá gbèsè ayé àti ẹbí ẹ̀.
Ọlọ́run ní ṣàwárí.
Ọlọ́run ní já ṣerú ẹ̀.